Ní ọ̀sán gangan ọjọ́ 18 oṣù kẹta, lọ́jọ́ tí wọ́n ń dìbò governor àti àwọn assembly, ní Àsàràìlì ló dé, ló lù mí lọ́gọ tí wọ́n pa ọmọ mi Samson Adigun Oyèdìran, tí í ṣe kejì ọ̀kan nínú àwọn ọmọkùnrin mi. Mi ò sí nílé, ní ìlú Òkòló ni mo wà tí mo lọ dìbò, torí mò ń dìbò nílé, oko ni mo register, ibi tí bàbá mi bí mi sí, Òkòló Èrúwà. So bẹ́ẹ̀ mo lọ dìbò. Mo fọmọ mi sílé ní on the 17 pẹ̀lú ìyá rẹ̀ Olúwatóyìn Àbẹ̀wọ́n, pẹ̀lú ìyàwó àfẹ́sọ́nà rẹ̀ Olúwabọ́sẹ̀dé, pẹ̀lú ẹ̀gbọ́n rẹ̀ Bùkọ́lá Oyèdìran. Àwọn wà nílé láti pé kí wọ́n dìbò ní ibi tí wọ́n register sí ń bí. Ọmọ mi Samson Oyèdìran, Ìbàfò ló ń gbé ní Ogun State. Iṣẹ́ àwọn tó máa ń lẹ tiles ló ń ṣe.
Tilers.
Tilers. Àìsí cash ló gbé wá sílé láti rí pé kó má máa fi bí para òun lódà tí tó ń wà, kó ń wá sọ ọ̀dọ̀ àwọn òbí ẹ̀. Iṣẹ́ tó ń yẹ̀ láàyò láti máa ṣe nìyẹn. Èmi bá bẹ́ẹ̀ gan, iṣẹ́ ìjọba ni mí, mo fẹ́ ṣiṣẹ́ fẹ̀yìntì, mo sì kọ́ṣẹ́ ọdẹ torí wọ́n fi ọdẹ bí mi, mo sì ń ṣiṣẹ́ àgbẹ̀. Gbogbo iṣẹ́ yìí pátá ní iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ ọdẹ lọmọ mi jogún, torí tí ọmọ ọdún 25 ni. Láti bí ọmọ ọdún 10 ló ti ń tẹ̀lé mi tó ti ń ṣọdẹ, tó náà ti ń dọdẹ ṣe. Gbogbo ìgbà bó sì ti dé, iṣẹ́ yìí náà ló ń ṣe pẹ̀lú àwọn ọ̀rẹ́ tó kó àwọn ọ̀rẹ́ mọ́ra.
Lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ yóò ṣẹlẹ̀, bóò ní Samson ṣe rìn, àwọn olópè?
Yes, sir. Ní alẹ́ Saturday, alẹ́ Jímọ̀ 17, nígbà mo rí àwọn ọ̀rẹ́ àtàwọn ìyàwó àfẹ́sọ́nà, mi ò lè máa bá wọn gbagagbága nínú ilé mi, ṣe lọ sóko bí tí màá ti dìbò. Ó kún òun, ìyàwó àfẹ́sọ́nà àti ìyá rẹ̀ àti ẹ̀gbọ́n rẹ̀ nínú ilé. Ní Sunday ojú ọlá pé ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ jù tá a mọ̀ lẹ́yìn, ọ̀kan tó ń jẹ́ Samuel Adébísí, ọ̀kan jẹ́ Olúwọlé ọmọ Mọ̀yọ̀fọ́lá.
Lára àwọn ọ̀rẹ́ ẹ̀ náà
Nínú àwọn ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ ni tí wọ́n yára wọn, wọ́n máa ń wá sóko mi, tí wọ́n máa ń sọ orunjọ́ mẹ́ta mẹ́rin, kì í ṣe pé wọ́n ń roko. Tọmọ mi bá pẹ̀rẹ̀, á fún wọn lóúnjẹ, á fún wọn lóúnjẹ. Oúnjẹ náà ni ọmọ mi ṣètẹ́ ní on the 17 yẹn, ló pe ọ̀kan nínú wọn pé òun ṣe ń jẹ o, pé kí wọ́n wá jẹun. Sunday ojú ọlápẹ́ yẹn dẹ̀ wá, ó ní torójòrò wọn láti pé kó bu ọbẹ̀ ti àwọn mẹ́tẹ̀ẹ̀ta fún òun, òun gbé lọ lẹ́nu, òun ò lè dúró káwọn fi jẹun. Ní Sunday ojú ọlápẹ́ fi kúrò lọ́dọ̀ rẹ̀ ní on the 17. Bó ṣe kété tó kúrò tán, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún mi, mi ti lọ sóko. Ìyàwó àfẹ́sọ́nà yẹn wà ní, ìyàwó àfẹ́sọ́nà Samson Oyèdìran, ìyá ọmọ mi, wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ ibẹ̀. Ni Sunday ti tún pè call ẹ̀ tó wọlé, orí pé call wọlé, wá pè ìyàwó ẹ̀, kí ló ṣẹlẹ̀? Ó ní Samuel Adébísí ọ̀rẹ́ ẹ̀, ó fẹ́ bá a sọ̀rọ̀. Kí ló fẹ́ bá a sọ? Ó pè sórí set ìyàwó ẹ̀. Gbọ́n àwọn pè sórí set ìyàwó ẹ̀ láti máa sọ wípé ibo ló fẹ́ gbà lọ ní ọjọ́ Saturday on the 18 March, ọjọ́ ìdìbò. Ọmọ mi lòun ò níbì kan lọ, ipò tiẹ̀ fẹ́ rẹ̀ wọ́n gbogbo ọ̀nà wàá jọ ọlọ́rìn wá lọ́wọ́ ọlọ́ba wa tó igi èédú. Ọmọ mi ṣe èédú, mo ní igi tí mo fáwọn èèyàn mi ò ṣe èédú pé gbá kan, ṣùgbọ́n ọ̀nà àbájọ láti lè tán jáde ni wọ́n ṣe lè. Ó ní tó bá ti dàárọ̀ Saturday yẹn, kó dóde àwọn á lọ bá wọn tòbí wọn ní ọ̀dà gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ọmọ ò kọ̀ sí wọn lẹ́nu. Ńgbò tún bí mo ṣe ńgbà èmi ti lọ, ìyàwó ẹ̀ láti máa wá sọ fún mi pé bó ṣe tún di nǹkan bíi 7:02, 7:07 àbí 11, 11:07, 11, láti 11:02 sí 11:07, bí Samuel Adébísí ṣe tuntun ń pe
Nọ́mbà rẹ̀ nú.
Nọ́mbà ẹ̀ ní nọ́mbà ìyàwó ẹ̀ ló ń pè náà ti kú lórí Tiẹ̀ wípé lọ́la o, á lọ bá wọn ṣiṣẹ́ igi títò igi èédú o, á lọ bá wọn ṣe.
tiẹ̀.
Ńgbò síyàwó, ìyàwó gan ò fẹ́ gbé call mọ́. Níbo ló wà? Ó lóun wà ní ọ̀nà Ṣàgámù, ọ̀nà Ṣàgámù lòun wà bó ń ṣe wà yìí, láì jẹ́ pé ó kúrò nílùú Èrúwà yìí rárá, tó ń parọ́ fọ́mọ mi. Àṣé ilé Olúwọlé Mọyọ̀fọ́lá ló wà ní àbá kò tó half a kilometre síbi tá a wà yìí lọ.
Ṣé pé kò sí lọ́nà Ṣàgámù tó
Kò sí lọ́mọ Ṣàgámù tó pọ̀ ń wà, ilé Olúwọlé Mọyọ̀ ló wà. Ẹlẹ́ẹ̀kẹta, àwọn tó wá gba ọbẹ̀, wọ́n bá wọn ní abẹ́ igi tí wọ́n jókòó. So síwájú sí ní alẹ́ yẹn, bàbá Samuel Adébísí òun ò fi gbogbo ara rẹ̀, ilé ò jìnnà sí mi ń bí, kì í kí ọmọ yẹn torí pé kò kí àrìnfẹ́ nǹkan kan. Kátó wá yọ mi lójú ni pé Bàbá ẹ̀ send owó kan sí orí account Bíọ́dún Adébísí láti fi ṣe kíni, Nígbà táwọn ọlọ́pàá béèrè lọ́wọ́ ẹ̀, ó ní pé bàbá òun ní pé kó wọ́n fi ra ẹran lọ́wọ́ ọmọ mi, ọmọ mi yìí sì tẹran.
Abẹ́ máa wo kámẹ́rà yìí.
Nǹkan tó kọ́kọ́ sọ àwọn ọlọ́pàá nìyẹn. Later tí àwọn ọlọ́pàá tó ń ṣèwádìí tí wọ́n padà wá gbé, ó ní òun lòun finance pé wọ́n lọ bóun tó igi èédú tí Bíọ́dún Adébísí, bàbá Samuel Adébísí, tí ò sì gé igi kankan, sorry, tí ò gé igi èédú kankan yàtọ̀ sí igi tí àwọn NEPA gé, ibi tó sọ pé kọ́mọ mi ó lọ pàdé àwọn yòókù ẹ̀ tí wọ́n fi pa ọmọ yìí. Kò sí pé bóyá àbòun ló gégi.
Níbo ni wọ́n pa sí? Bó lẹ ṣe rókù ẹ̀?
Tó lórí òkè tí ò jìnnà sílé mi yìí ni wọ́n pa ọmọ mi sí.
Nítòsí ń bí?
Nítòsí ń bí. Fẹ́rẹ́ alẹ́ bí aago 8 tí àwọn ìyá múra láti pé káwọn lọ dìbò, ọmọ wà nílé. Kókó tí ẹ̀gbọ́n rẹ̀ dá òun láti mú kókó ₦20 mọ́ínmọ́ín wàsó, òun láti jáde. Ìgbà tó déwájú ilé tẹ̀ ń wò yìí, iwájú ilé mi yìí, call ọ̀rẹ́ ẹ̀ Samson Ojúọlápé àbẹ̀ Sunday Ojúọlápé, ó wọlé pé kó má mú set ẹ̀ jáde o, pé kó lọ drop set ẹ̀. Kí ló dé? Ó ní àwọn fẹ́ lò láti pé àwọn olóṣèlú kan fẹ́ transfer òun sórí account àwọn. Ọmọ mi láti wá drop set ẹ̀.
Set.
Lẹ́yìn set ẹ̀ sì ní kíní ATM ẹ̀ máa wà. Àmọ́ bí Sunday ṣe mọ pin number ẹ̀. So ọmọ mi drop set ọlọ. Tó bá sì ti jáde bẹ́ẹ̀ yẹn, èdè àwọn lọ sóko ọdẹ ni o, ọba yẹn lọ ni o. Ọmọ mi pẹ́ jù kó tó wọlé 12. Ìyá ẹ̀ ti mọ ìṣe ẹ̀, torí ìyá ẹ̀ gbọ́dọ̀ sọ oúnjẹ sílẹ̀ fún ọmọ pé kì í finú ẹ̀ ṣe.
Ẹ wá retí ẹ̀ títí ó kó yẹ kó dé.
Ìyá retí pété pé kò dé, kò dé. Ìyá ti lọ dìbò àtẹ̀gbọ́n, òun ò rí kó dé. Bó ṣe pé nọ́mbà ẹ̀ yẹn wípé bóyá ó mú set lọ.
Ẹ gbórí wálẹ̀ díẹ̀ kẹ́ máa wo kìíní yẹn.
So Sunday Ojúọlápé ló gbé set ọmọ mi lọ́wọ́ òun ní set wà o. Samson mú set jáde. Ó ti jẹ́ ó ti bá àwọn Samuel Adébísí lọ sí ibi tí wọ́n ní pé yóò bá wọn to igi èédú. Wọ́n ti jọ lọ àti wọlé, wọ́n ti lọ́ọ́ pàdé ẹ̀ ní ọ̀hún. Lọ́wọ́ òun ní set wà o. Set àwọn ọmọ wọ̀nyí ṣàṣà ní tí ò sí lọ́wọ́ ìyàwó mi, torí pé tó bá alábíàmọ ni, tó bá ṣe ń jẹ tán, ẹ̀yẹ ni nọ́mbà ẹ̀ bá wọlé. ní
Bàbá, bó wá ní ẹ ṣe, bó lẹ ṣe rókù ẹ̀?
Àwọn ọpẹ́lọpẹ́ àwọn agbófinró tiwantiwa, àwọn Àmọ̀tẹ́kùn, àwọn ọdẹ àtàwọn ìlú, lórí bí ọjọ́ 8 tá a ti ń wá káàkiri tá a rí.
Bí ọjọ́ 8.
Tá a ti ń wá tá a rí.
Ṣé ò rí?
Àwọn ọ̀rẹ́ tí wọ́n pa yìí, wọ́n wá ń fi nǹkan kan pamọ́ fún wa táwọn òye wa ní pé tí wọ́n bá pé wọ́n ń wá lọ ibi tí wọ́n pa ọmọ yẹn sí, àwọn náà kọ́fà bẹ̀.
Wọn ò ní gba.
Wọ́n á gba bí tó wá ṣe mọ̀ pé àwọn èèyàn ńgbà wọ́n bá ti rí pé nìkan ti gba bẹ̀ yẹn, àwọn èèyàn ò ní fura láti gba ibẹ̀ yẹn lọ mọ́.
Tó bá kù díẹ̀.
But kété tí ó di pé ìfura ṣẹ̀ ń dé pé àwọn ọmọ yìí lọ́wọ́ nú, bàbá wọn gan ló tún wá mú bàbá ọ̀kan nínú wọn, Bíọ́dún Adébísí, òun ló mú ìfura bá mi, torí ìgbà tí ọ̀ṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, mo ti lọ report àwọn ọlọ́pàá under 28, 24 hours tí wọ́n ní pé ká sì máa wá. Òun tó wá gbéra lọ bá àwọn ọ̀rẹ́ ẹ̀ kan láti máa seek advice yìí pé tí ọ̀rọ̀ bá rí báyìí, ọgbọ́n wo lọ ní àbáyọ. Ibẹ̀ làwọn kan tí wàá ta mí lólobó pé bàbá Bíọ́dún ti lọ ṣe nǹkan báyìí ní area command o. Òun seek advice yìí pé tí ọmọ kan bá jáde, tí wọ́n jọ jáde nínú ilé papọ̀ at the same time, tẹ kẹsẹ̀ tẹ ṣe pé àwọn ilé ẹlẹ́rìí láti máa fún ní ìbẹ̀lẹ̀, ó ti ta sínú ilé wọn bá wọn ṣe wá padà lọ bá wọn ọlọ́pàá.
Níbo lẹ ti wá rí òkú ọmọ yìí?
Lórí òkè ẹ̀gbẹ́ ilé mi ni wọ́n ti bá òkú ọmọ mi láti.
Nígbà tí ẹ rókù ẹ̀, báwo lẹ ṣe bá?
Kò ṣe máa torí pé ìyàwó mi wà níjókòó. Ẹ bá mi mú set mi.
Ẹ jẹ́ ń wo, ẹ dákun.
Ẹ bá mú set mi.
Ṣé wọ́n ti bo ara ẹ̀?
A ti bo ara ẹ̀.
Ṣé wọ́n ti bo ara ẹ̀ nínú fọ́tò tẹ́lẹ̀ ìwọ̀n ayé?
Ààbò.
Ẹ má fi hàn wá.
Màá fi ẹ̀yin lè rí.
Ẹ jẹ́ káwá wò ó.
Ẹ̀yin lè rí. Ẹ̀yin lè rí.
Torí ó lòdì sí òfin.
Ẹ̀yin lè rí.
N tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ kí èmi rọra wò ó.
Ẹ ara fi hàn yín.
Ah! Òun rèé. Ah! Ó lágbára o. Òkú rẹ̀ rèé.
Òkú ẹ̀ ní.
Kò sórí ń bẹ̀ mọ́.
Ó wà mẹ́, orí ẹ̀ wà mẹ́.
Lẹ́gbẹ̀ẹ́.
Orí wà mẹ́, orí wà mẹ́.
Ah, orí eléyìí.
Orí ẹ̀ ní. Ẹsẹ̀ nìyí. Ìbọn ẹ̀ wọ́n dà sí lẹ́sẹ̀ báyìí.
Ah!
Ilé.
Ó yé mi, ó ti yé mi.
Ló wá jọ ẹ̀ ní.
Ah! Ẹ jòkó.
Ẹ̀yin ọmọ mi ọ̀fà.
Ẹ jòkó bàbá. Ẹ jẹ́ ń gbọ́rọ̀, ẹ jẹ́ kí màmá ó bá mi sọ̀rọ̀ kó tó fi pa àtẹ̀síwájú. Màmá, ẹ má bínú torí Ọlọ́run. Kí lorúkọ yín?
Orúkọ mi ni Oyèdìran Tóyìn.
Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ wẹ́ fún
Oyèdìran Tóyìn. A ní rírú ẹ̀ mọ́ lágbára Ọlọ́run. Ọlọ́run dùn yín.
Ẹ lè ṣàlàyé wọ̀nba ráńpẹ́ nípa
Ohun tí mo lè ṣàlàyé ni pé ọmọ mi bá gbà tó fẹ́ tó bá fún lòun lóko bẹ́ẹ̀ yẹn kì í pẹ́, ṣùgbọ́n àwọn ni wọ́n pè pé kó wá bá wọn tóbi. Nígbà tó tó táìmù bíi 12 tó pẹ́ jù tó bá lóko pé ju 12 lọ tí ó fi wọlé mi rí. Mo bá pe Sunday, Sunday ìmàrọ̀ mọ́ mi ìrí Samson. Ó ní Samuel àti àwọn Olúwọlé wọn ní kó wá bá wọn tó gé o. Ọ̀dà ìrí o, ẹ máa bọ̀ wá kájọ wá lọ ìrí o. Mo wá pè wọ́n pẹ́pẹ́pẹ́pẹ́, Sunday dé. Mo wá retí kí Olúwọlé ó dé àti Samuel, òun ò dé. Asápè kan pè wọ́n, wọn ọ̀yá ń gbọ̀ya wọn pa fóònù. Mo bá lọ da ìṣó bẹ́ẹ̀ bá ti máa rìn. Òun gan ló jẹ́ kí n mọ̀ wípé ó sọ fún àwọn Olúwọlé pé kí àwọn Olúwọlé wá bá òun níbi tí òun ti máa wálẹ̀, ibẹ̀ ni kí wọ́n wá bá òun. Èní Sunday nígbà tó dé, àṣàjọ gerí òkè yẹn lọ, àwa lọ, ó mú mi tọ́ lọ ibi igi tí wọ́n ó gé àbí igi tí wọ́n fẹ́ tò. Igi tí wọ́n á fẹ́ tò yìí, igi ọyọkẹ péré ni wọ́n gbé nílẹ̀ níjọ́ yẹn, torí òjò rọ̀ níjọ́ yẹn. Mo ní igi tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tò dà nísìn. Ó ní ṣe bí mo rí pa igi ọyọ kan tí wọ́n gbé jì ni wọ́n gbé ọ̀dà. Ló bá mo bá ní ló bá mú fóònù ẹni Sunday, ló bá ní ló bá play ẹ̀sìn mi létí. Ó ní kí n gbọ́ bọ́mọ mi ṣe dágbére láàárọ̀, yóò sì play ẹ̀. Òun gẹ́gẹ́ Sunday ní bí ó wípé Samson báwo lè ṣe fẹ́ rìnrìn ẹ̀ láàárọ̀ yìí. Samson wá ní òun ò fẹ́ lọ bìkan o, ṣùgbọ́n Samuel àtolúwọlé wọn ní kó wà bá àwọn tó gé o. Lọ́ba play ẹ̀sìn mi létí, mo bá gbóhùn ọmọ mi, ọ̀dà làbá lọ. Àwọn adọ́hùn, àwọn Olúwọlé tí mo ti ń pè àti Samuel, wọ́n ti pa fóònù, àrí wọn pè mọ́. Báwo ló ṣe jẹ́ ìrí ńgbọ̀ ya wọn bá tọ́ sí fóònù lòun bá pè wọ́n. Mo ní má sọ bí tá a wà fún wọn o. Bí mo ti ní má sọ bí tá a wà fún wọn, bí wọ́n ti dé báyìí, bí wọ́n ti pè báyìí, lọ́ bá kà bí tá a wà fún wọn. Mọ̀ lọ́dà wọ́n wà rọra bí ẹ̀ ló ṣàwọn ajá méjèèjì ti wọlé, ṣàwọn ajá méjèèjì ti wọlé. Mo ní ajá méjèèjì ti wọlé. Nígbà mo pè wọ́n, wọ́n láwọn ò rí ọmọ mi. Wọ́n ṣe mọ̀ pé ó kó ajá lọ́wọ́ lọ ọ̀gbẹ́. Ńgbà wá òun wá tún pè wọ́n padà, ẹ̀ ló níbo lẹ́wà? Wọ́n wá láwọn wà níbi ẹ̀yìnkùlé.
Ṣé lára àwọn ajá òun la rí kan nù wọn?
Kejì ní àwọn méjèèjì.
Àwọn méjèèjì rèé.
Àwọn méjèèjì ní.
Ó yá.
Òun wá pè wọ́n pé bo níbo lẹ́wà. Àwọn wá sọ fún un pé àwọn wà lẹ́yìn ìkùlé ó di kẹ̀kẹ́ níbi tí wọ́n ti rókù ọmọ mi. Níbẹ̀ nìkan láwọn wà, ènìyàn àwọn méjèèjì tì yín. Ọba ní kémi náà tún tẹ̀lé wọn kálẹ̀ ẹ̀yìnkùlé ó di kẹ̀kẹ́. Mo ní ìtẹ̀lé ń lọ mọ́, àwa wọlé wá. Nígbà alẹ́ wá aṣọ lọmọ sáǹtara parapara. Ńgbọ̀ ya wọn dé. Mo wá ní Samuel yìí màrọ́ mọ́ mi, Sunday yìí màrọ́ mọ́ mi. Sunday ní màmá òun ti jáde lọ́dọ̀ babaláwo kan. Babaláwo sọ pé ọpẹrẹ púpọ̀ níjọ́ yẹn ni pé ìfùgèjò wà nínú ẹran tọ́pa, ṣùgbọ́n lè ti jì. Mo ní àà ọ̀nà ọmọ tí ọ̀nà ọmọ ṣe é jì lórí òkè yìí síbí yìí tẹ̀sí jẹ́ pé ilé lọ́ba di kínní. Irú babaláwo ló sì tọ́ nínú rí ẹran tí ọmọ mi pa. Àbáṣáṣá eléyìí. Nígbà ọyá táwọn Samuel náà wá dé, mo ní látìgbà tí ti ń pè yín, níbo lẹ lọ? Ẹ pa fóònù ẹ, ẹ pa fóònù ẹ lú fóònù pa. Wọ́n sá ń pé ńgbọ̀ ya Olúwọlé bá dáhùn. Olúwọlé ní àwọn tó ṣe pé báwọn ti nígbà tí mò ń lọ dìbò, èmi àtẹ̀gbọ́n ẹ̀, àwọn rí mi. Ìgbà yẹn làwọn ṣe wà lè rí òkè. Mo ní ṣẹ́gbà tẹ́ rí mi tí mo lọ dìbò tẹ́ lẹ́sẹ̀ lọ bá ọmọ mi lórí òkè? Wọ́n ní ẹ pé báwọn sì ti dé ọjà làwọn jókòó. Níbi táwọn gbé jókòó sọ́jà ní fóònù Samuel wà ríǹgì ni bàbá Samuel pé ṣé ó ti rí àláàtì. Bàbá Samuel ń pe Samuel bẹ́ẹ̀ pé ṣé ó ti rí àláàtì. Mo wá ní àláàtì kí ni bàbá ẹrin.
Orúkọ ọmọ yín?
Ọjọ́ kẹsàn-án ní.
Ọjọ́ kẹsàn-án. Ó lágbára. Ẹ bó ní nǹkan wá gbédé dúró báyìí. Ṣé ìyàwó rẹ̀ rèé? Ìyàwó àfẹ́sọ́nà rẹ̀. Ẹ jẹ́ n gbọ́rọ̀ díẹ̀
Tí wọ́n ń lo sẹ́ẹ̀tì ẹ̀ láti fi sẹ́ẹ̀tì ẹ̀. Kátó wá.
Mò ń bọ̀, arábìnrin. Kí lorúkọ rẹ̀?
Orúkọ mi ni Òbídáre Abọ́sẹ̀dé.
Ògúndáre Abọ́sẹ̀dé.
Òbídáre Abọ́sẹ̀dé.
Òbídáre, wọ́n ní ìyàwó àfẹ́sọ́nà Samson.
Bẹ́ẹ̀ni.
Bó o lọ̀rọ̀ yìí ṣe rí láàrin ìṣẹ́jú kan?
Ní ọjọ́ Friday, ní alẹ́ ọjọ́ Friday ni Samuel pè sí orí fóònù mi pé òun fẹ́ bá Samson sọ̀rọ̀. Mo dẹ̀ ní láti gbé fóònù fún un. Nínú conversation àwọn méjèèjì, Samuel láti máa sọ fún wípé níbo ni ó ń lọ ní àárọ̀ ọjọ́ Saturday, which is on the 17 ta fẹ́, on the 18 ta fẹ́ dìbò. So ó ní láti máa sọ fún pé òun ò sí lérúwà ní alẹ́ ọjọ́ Friday tó pé ẹ̀ pé òun wà ní ọ̀nà Ìṣàgámù, pé bọ̀ òun fẹ́ kí àwọn jọ lọ gbé igi èédú kan. Eléyìí wá Samson wá sọ fún wípé òun ti gbọ́ pé kò sí wàhálà, pé ṣùgbọ́n òun ò lọ síbì kankan, pé ṣùgbọ́n gbà tó pe òun pé káwọn jọ lọ gbé igi, pé òun máa tẹ̀lé lọ. Bọ̀ ní on the 18 yẹn, ìgbà tí wọ́n lọ ní on the 18 yẹn, ó dágbére fún wa nígbà tó fẹ́ máa jáde lọ wípé òun ti fẹ́ máa lọ sí ibi igi tí Samuel ní pé káwọn jọ wá gbé yẹn.
Ó dẹ̀ ní pé òun ò ní pẹ́ dé, pé tóun bá dé, òun máa wá jẹun, yàtọ̀ sí kókó àti mọ́ínmọ́ín tó jẹ lọ. So ní àárọ̀ ọjọ́ Saturday election yẹn, Sunday pé báwo ló ṣe fẹ́ rin ìrìn ẹ̀. Ó dẹ̀ sọ fún pé òun ti fẹ́ máa lọ sí ibi igi tí Samuel pé òun sí. Sunday wá ní láti sọ fún ní orí fóònù wípé kó drop fóònù ẹ̀ kalẹ̀ sílẹ̀ ní ilé, torí tí mú fóònù ẹ̀ jáde lọ. So ìgbà tí Sunday wá pè é pé kó drop fóònù ẹ̀ sílẹ̀ nílé, ló wá fi drop ẹ̀ sílẹ̀. Ó wá ní kó máa bá ní abẹ́ pílò ní yàrá òun, pé bẹ́ẹ̀ ni òun máa fi fóònù yẹn sí, ní pé kó mú ní ibẹ̀. So later, Sunday ṣá padà wá ní àárọ̀ ọjọ́ Saturday yẹn, ó wá mú fóònù yẹn. Ìgbà tó wá di bí nǹkan bíi 12, torí tó bá jáde lọ ipò lọ dẹ̀gbẹ́ bẹ́ẹ̀ yẹn, ó pẹ́ jù, aago 12 ó ti wọlé dé padà. So ìgbà tó wá di bí nǹkan bíi 12 tá a rí, a ṣá pé Sunday wípé a rí Samson, ò bá ó lè ṣẹlẹ̀, kí ló dé, níbo ló wà? Ó ṣá pé àwọn Samuel tó pè ní ilé ní àárọ̀ ọjọ́ Saturday yẹn. Ìgbà tá a pè àwọn Samuel, wọn ò gbé kọ̀. Ìgbà tó yá, tó di bí ìrọ̀lẹ́, tèmi náà pé Samuel, ó ní pé òun wà ní ilé ó di gàngàn. Ìgbà tó tún yá, ta tún pé again, ó tún lóun wà nínú Èrúwà. Àà, èwo la fẹ́ gbọ́ nínú méjèèjì? Á pè é oníbi báyìí lò wá, tún pè é ó tún
Ìwọ ò béèrè lọ́wọ́ ẹ̀ pé ọkọ rẹ̀ ń kọ́?
Mo béèrè lọ́wọ́ ẹ̀.
Sọ?
Ìgbà tí mo béèrè lọ́wọ́ ẹ̀ pé ẹni tẹ́ pè jáde kúrò lẹ́kọ̀ọ́ yẹn, Samson, ó ní pé ẹ̀ rí. Mo nígbà tẹ̀ rí, tẹ̀ dẹ̀ bá níbi tẹ̀ sí ní kó wá bá yín, kí ló dé tẹ̀ fi wá sọ fún wa nílé, tó fi jẹ́ pé àwa la ṣẹ̀ wá ń pè yín pé níbo ni ẹni tẹ́ pè kúrò ní ilé wa? Ó ṣà nípa òun ò rí Samson. So ìgbà tó wá di ọjọ́ Sunday, ẹ̀yìn fóònù ẹ̀, ọwọ́ Sunday ló wà látijọ́ Friday yẹn. So ìgbà tó wá di ọjọ́ Sunday, torí fóònù ẹ̀, ó máa ń fi ATM ẹ̀ sẹ́yìn fóònù ẹ̀. So ìgbà tó wá di ọjọ́ Sunday yẹn, Sunday mú fóònù ẹ̀, mo ní kó bá mi mú fóònù ẹ̀. Sunday wá láti máa bi èmi pé kí ni mo fẹ́ fi fóònù ẹ̀ ṣe, ìyẹn fóònù Samson. Mo ní kí mi lè fi fóònù ẹ̀ ṣe, pé kó ṣàbà mi mú fóònù ẹ̀ wá. Ó ṣàpadà mú fóònù ẹ̀ wá fún mi ní ọjọ́ Sunday. So ìgbà tó di ọjọ́ Sunday yẹn, mo rí i pé bó ṣe fún mi ní fóònù yẹn ní something around 5:54 ní ọjọ́ Sunday yẹn, wọ́n debit ẹ̀. Ìyẹn Sunday withdraw owó nínú àkáǹtì Samson, ó withdraw owó nínú àkáǹtì ẹ̀, wọ́n debit ẹ̀.
Ọ̀dà, mò ń bọ̀. Àwòrán rẹ̀ rí àbí?
Bẹ́ẹ̀ni.
Ah, ó mà lágbára o. Àwòrán Samson rèé. Samson tó ọmọ ọdún mélòó?
25.
25.
25 years. Ah, ó lágbára. Níbo wá ní nǹkan gbé dé dúró? Bàbá, ẹ máa sọ̀rọ̀, bó ní nǹkan dé dúró báyìí lọ́dọ̀ àwọn ọlọ́pàá?
So nígbà tí a ti fi àwọn agbófinró tó wá gbé wọn, a lè bá wọn ṣiṣẹ́ wọn bó ṣe wù wọ́n ni wọ́n ń ṣiṣẹ́ wọn. Tèmi tí mo rí ni pé wọ́n kó wọn lọ sí Ìbàdàn Ìyágànkù. Ìgbà kan tó kó wọn lọ yẹn, wọ́n ní pé kí wọ́n wá ṣe investigate ọmọ yẹn. Inú statement tí bí Samuel Adébísí ṣe, gbogbo àwọn ibi tó fẹ́ mú wa lọ, bàbá àti ìyá àtàwọn family wọn yarí pé wọn gbọ́dọ̀ lọ ṣe investigation kankan o, even to the extent yìí pé DCO tó gbọ́mọ yẹn sínú mọ́tò Ọlọ́run ló ní pé kí wọ́n ṣe yẹn, wọ́n bombard ẹ̀ ní police station ní tipátipá ni wọ́n fi dá ọmọ yẹn padà sínú cell. Ibi tí Samuel fẹ́ mú wa lọ láti lọ ṣe investigation àwọn nǹkan kan, ibẹ̀ láti padà rí òkú ọmọ mi. Àárọ̀ ní aago 9 níṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ tí wọ́n pa àwọn tí wọ́n gbúròó wọn, tí wọ́n sọ̀rọ̀, wọn ò deny pé wọ́n gbọ́rọ̀ àwọn orúkọ tí ìyá yẹn tó ń sì ń sọ fún ọ pé àwọn ọmọ ọmọ òun wà níwájú ìta o, ìbọn tẹ́ ẹ̀yìn ẹ̀ má yìnbọn mọ́ àwọn ọmọ ọmọ òun o, ẹ má yìnbọn mọ́ àwọn ọmọ ọmọ òun o. Wọ́n ní àwọn ìkẹta àwọn làwọn ń wá níbọn tẹ́ tí ń yìn lókè látàárọ̀ kílẹ̀ wá.
Níbo ni wọ́n kó àwọn afurasí ìbò náà kó wọn sí báyìí?
Bí wọ́n ṣe sọ fún ẹ mọ̀ pé òṣojú èmi mọ́, wọ́n ní wọ́n ti kó wọn lọ sí magistrate, láti magistrate wọ́n ti kó wọn lọ sí prison yard.
Kí ni ohun tẹ́ ń fẹ́ lọ́dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Attorney General àbí nípínlẹ̀ Ọ̀yọ́ tó jẹ́ adájọ́ àgbà, àti kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, pẹ̀lú àwọn tó ṣe pé wọ́n wà tí wọ́n mẹ̀tò tí wọ́n mòfin? Kí ni ìrànlọ́wọ́ tẹ́ ń fẹ́ látọ̀dọ̀ wọn lórí ikú aláìmọ̀kan tí wọ́n ṣekú pa yìí?
Àti gómìnà, àti Inspector General of Police, àti Attorney General, àti kọmíṣánná ọlọ́pàá, àti gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀, àti Gómìnà, mo ti sọ síwájú, gbogbo wọn pátá, kí wọ́n dìde fún rẹ̀ lọ́mí, kí wọ́n má jẹ́ kí ìyà ìjẹ mi gbé ọmọ mi ò sí ìkìkò lásìẹ̀ǹt.
àti kọmíṣánná àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́.
Àwọn ọ̀rẹ́ tímọ́tímọ́ àwọn ni wọ́n ṣekú pa. Nínú statement, nínú gbogbo nǹkan tí wọ́n ń sọ kò pamọ́. Tí ẹ bá dẹ̀ fojú rí òkú ọmọ mi, wọ́n ti mọ̀ wípé àwọn náà ni wọ́n pa. Kìí sì ṣẹ̀ṣẹ̀ ṣe àkọ́ṣe wọn. Kí wọ́n dìde sí ọ̀rẹ́ mi lórí àwọn ọ̀daràn mẹ́tẹ̀ẹ̀ta yìí. Àwọn ní àwọn ọ̀gá, wọ́n ní àwọn tí wọ́n rán wọn.
Ẹ má dárúkọ ẹnìkan.
Mi ò dárúkọ.
Ẹ jọ̀ọ́.
Mo mọ̀ pé wọ́n rán wọn ní kọjọ nítorí Ọlọ́run. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn kò bọ́ gẹ́gẹ́ bí òfin, kán bá ń fòfin mú wọn.
Ọ̀tọ̀. Ẹ̀yin àǹtí, ẹ bá ń gbé Ẹ̀yin ni Samson gbọ́dọ̀ rẹ̀, àbí?
No, ìgbà ìjọ èmi làlá tẹ̀lé.
Kí lorúkọ tí yín?
Orúkọ tèmi ni Ọláòṣègbà Olúwabùkọ́lá. Ọláòṣègbà Olúwabùkọ́lá. So ìjọ Friday mi wá sùn bíbá yín torí mo máa ń dìbò. Ìlú àbí mo sì ti ń dìbò torí ibi iṣẹ́ mi ló ṣe jẹ́ kí n wá.
Nígbà tó ti máa rí.
Tí mo ti máa rí. So mo wá ń jọ Friday, àjọsùn bí ìmọ̀júmọ́ ọjọ́ Friday, Saturday yẹn ni. Saturday mo sì rí, ó wá kí mi inú ilé àǹtí mi, ẹ káàárọ̀. Mo ní àkáàárọ̀. Mọ́ èmi sì ní kó gbá gbogbo lẹ́nu ilé, ó sì mú gbálẹ̀, ó ń gbálẹ̀, ó sì ń fi ọ bó ṣe ń gbà. Mo ní Samson, palẹ̀ mọ́ bíbẹ̀ yẹn. Ó sì gbà, ó sì gbé sókè, ó sì gbà, a sì jọ sọ̀rọ̀ gbogbo. Mo sì lọ fọnú bàtẹ́ tí mo wọ̀ gẹ́. Ó wá bá mi níbi tí mo ti ń brush eyín mi, ó ní kí n pààrọ̀ bàtà yín. Bá a sì lọ bí election àti mọ́ èmi torí kò mú voters card. Mo ní ìwọ tó ń sọ̀rọ̀ ẹ pé ká dìbò, ká dìbò, wọ́n ń tiẹ̀ kí ló tó fún tó wá dìbò? Ó ní òun ò mú voters card wọn wá láti Èkó, pé òun rántí mu wá láti Èkó. Èmi àti mọ́mì wá ṣe lọ sí ibi ìdìbò yẹn. Bá a sì ti dé, mọ́mì wá dáná, jẹun tán. Bí wàá ṣe jẹun tán báyìí, mọ́mì wá fẹ́ sùn síbi ibẹ̀ yẹn, kàn ní bí nǹkan òun ṣe kan ti ta wọ́n jí nìyẹn pé ọmọ àwọn ẹpẹ́ tó bá yẹ kó ti wọlé wá, pé 12 ló ti máa ń wá. Mọ́mì ṣàṣàré àṣàré sáré, wọ́n sáré pé àwọn ọ̀rẹ́ wọ́n kọ́kọ́ ní àwọn ò rí wọ́n, pé Samuel ní òun ò rí o, òun ò rí o. Ìgbà tó yá, wọn kò gbé fóònù wa mọ́ ni.
Níbo náà ti padà rí òkú rẹ̀?
Lẹ́yìn òkè tá a ti ń wá níbi
Níbi tí wọ́n ní kó wá bá wọn yígi.
Ibi igi kọ́, ẹ̀yìn ó di gẹ̀gẹ̀ tí wọ́n láwọn wà níjọ́ tí mò ń wá. Ẹ̀yìn ó di gẹ̀gẹ̀ tí wọ́n láwọn wà yẹn ni wọ́n ti rókù ẹ̀.
Gangan ibẹ̀ náà ti wá padà rókù ẹ̀.
Ẹ̀yìn ó di gẹ̀gẹ̀ tí wọ́n níbẹ̀ làwọn wà. Ẹ dákun, bàbá Samuel náà tún ṣe nǹkan kan. Ẹ bá kí ọmọ Nàìjíríà bá mi bí owó kí ló transfer sọmọ ẹ̀ níjọ́ náà, owó kí ló transfer sọmọ ẹ̀ níjọ́ yẹn.
òun àtọmọ Òsì rẹ̀.
Owó kí ló transfer ẹ̀ ní bẹ́ẹ̀ níjọ́ tọmọ ẹ̀, ọmọ ẹ̀ ló tún fẹ́ mú àwọn ọlọ́pàá lọ síbì kan tún gbà wọ́n wà lérò wọn àbáyé fún investigation. Wọn ò jẹ́ kí ọmọ yẹn ó mú ọlọ́pàá lọ síbẹ̀ ká tó rókò ọmọ yẹn.
Odidi ọjọ́ 9 lẹ lò kó tó di.
Odidi ọjọ́ 9 la fi dààmú.
Ó ṣílẹ̀kùn máa wọn ọlọ́pàá àtìyá ẹ̀ jókòó síwájú ọkọ̀.
Ọjọ́ 9 la fi dààmú, la fi wá àsùn sáàsùn.
Òun bàbá òjé wọn lọ kí wọ́n bá mi bàbá Samuel ti wà lé nísìkọ́ bá mi ṣiṣẹ́ lórí ẹ̀. Owó kí ló transfer sọmọ ẹ̀ níjọ́ ìdìbò?
Ó dáa,
Ẹ ṣe é, káwọn ọmọ Nàìjíríà jọ.
Ẹ ṣeun.
Wọ́n gbà wá o, ìyá yóò gbọ́dọ̀ já wá gbé o.
Lẹ́nìkan Ẹ wò ó bọ̀dá, ọkùnrin yìí, ọmọ yìí lọkùnrin ẹyọkan tí mo bí.
Ìyá yóò gbọ́dọ̀.
Ọmọ yìí nìkan lọkùnrin ẹyọkan tí mo ní. Òun nìkan lọkùnrin ẹyọkan tí mo ní. Ọmọ yìí nìkan lọkùnrin kan tí mo ní. Tí bá wá bẹ̀ wọ́n, wọ́n tún wá sùn bí yìí, wọ́n sì bọ́ sórí bẹ́ẹ̀dì ọmọ mi. Gbogbo bá ti wà ní wọ́n sì tọ́ sùn síbẹ̀. Àwọn ọ̀rẹ́ yìí, wọ́n sì tún sùn sórí bẹ́ẹ̀dì ọmọ mi, wọ́n tún sùn sí báyìí. Máa wá jí wọn, máa bẹ̀ wọ́n. Ọ̀kẹ́ tún wà tó yẹ kẹ́ ẹ gbọ́, eléyìí náà bẹ́ẹ̀ tó yẹ kẹ́ ẹ gbọ́ wà lórí, ó wà níbi fóònù tá a tó ẹ̀ sí. Ẹ̀dá kò torí ọlọ́wọ́ yìí nìkan lọkùnrin ọkùnrin ayọ́kẹ́ tí mo ní nínú àwọn ọmọ mi nìyí. Wọ́n bá mi bí bàbá Samuel owó kí ló transfer sọmọ ẹ̀ níjọ́ yẹn, àti pé kí nìdí tí ò fi jẹ́ káwọn ọlọ́pàá lọ ṣe investigation? Kí nìdí tí ò fi jẹ́ káwọn ọlọ́pàá ọmọ tọrọ ọmọ ẹ ló fẹ́ máwọn ọlọ́pàá lè yí lọ ibì kan níjọ́ yẹn kó tó di parókò ọmọ Kò jẹ́ wọn lọ, kò jẹ́ wọn lọ.
Ẹ má ti jà gbọ́n kankan báyìí.
Bàbá Samuel tí wọ́n bá mi mú wọn.